Ẹ kú dédé ìwòyí, àsìkò àṣepọ̀ ọdún, ọdún á yabo, Ọlọ́run á dá mọ́ gbogbo wa sí. Èyí ni fídíò tí mo máa kọ́kọ́ ṣe lórí ọ̀rọ̀ tí bàbá wa àti ẹ̀gbọ́n wa Alhaji Rilwan Saheed Akiolu tí wọ́n sọ. Nítorí pé tí a bá sọ̀rọ̀ lé orí nǹkan tí wọ́n sọ, níṣe ló máa dàbí pé gbogbo nǹkan tí wọ́n sọ, gbogbo ẹ̀ náà ló jẹ́ òótọ́. But nínú àwọn nǹkan, kì í ṣe lórí gbogbo nǹkan tí wọ́n sọ náà ni mo máa sọ ọ̀rọ̀ lé lórí. Nítorí Rilwan Akiolu, Rilwan Babátúndé Ṣọlálé Akiolu, bàbá gbogbo wa ni wọ́n jẹ́. Ọba of Lagos, bàbá gbogbo wa ni wọ́n jẹ́. Kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn náà ni wọ́n lè tẹ́ lọ́rùn. Àmọ́ wọ́n ń ṣe ìwọ̀nba ibi tí agbára wọn tó mọ̀. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídi ọmọ mi. Àwọn ọ̀rọ̀ oríṣìíríṣìí ló ti lọ lórí ọ̀rọ̀ bàbá wa Akiolu. Àwọn ẹlòmíì ní ọmọ Ìbàdàn ni, ọmọ igbá kan ni, ọmọ làkàṣègbè kan ni, kinní kan, wọ́n lé wálé ní Ìbàdàn ni, ìgbà tó lọ fẹ́ àwọn kinní kan wọ̀n. Àmọ́ tí a bá wò tá bá kí ń sọ̀rọ̀, á dàbí ìgbà tó jẹ́ pé gbogbo ẹ̀, òótọ́ ni gbogbo ẹ̀ jẹ́. Ṣé ó ti yé? Orúkọ tèmi, Abdulateef Ọlọ́runtóyìn Animashaun. Mo jẹ́ ọmọ Alhaji Shitu Ade. Nínú ọ̀rọ̀ tí bàbá wa Rilwan Saheed Akiolu tí wọ́n sọ nípa pé ṣé tí àwọn ò bá sign fún, ṣé ó lè jẹ ọba ni? Ṣé rí Ọlọ́run lọba tó ń fìyàn jẹ oyè, tó ń fìyàn jọba. Tí kábíyèsí ti ń pètò ara ẹ̀ sílẹ̀ ní ọjọ́ tó ti pẹ́, more than 30 years kó tó di pé wọ́n jẹ ọba gan. Ṣó yé yín? So wọ́n sign fún, wọ́n sign fún, formality ní gbogbo yẹn. Ṣó ti yé? Gbogbo àwọn tí kábíyèsí ti fi sí ipò, tó ti fi sípò, tó ti fi sípò, tó ti fi sípò, èrè ẹ̀ ní kábíyèsí jẹ nígbà yẹn. Ṣèbí òun àti Kúnlé Ọjọ́rá ni àwọn méjèèjì tí wọ́n jẹ́ contender ara wọn nígbà tí ọ̀rọ̀ lọ́balọ́ba dé nìyẹn. Oore mélòó ni Kúnlé Ọjọ́rá ṣe sísàlẹ̀ Èkó gẹ́gẹ́ bó tiẹ̀ ṣe jẹ́ chairman Agip? Chairman Agip ni Kúnlé Ọjọ́rá ńgbà yẹn. Èèyàn mélòó ló kó sí ibi iṣẹ́ l'Agip? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kábíyèsí kó síṣẹ́ ńgbà yẹn kó tiẹ̀ tó di pó dọba. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣó ti yé? Kì í ṣe gbogbo èèyàn náà ló máa tẹ́ lọ́rùn o. Àmọ́ gbogbo wa, a ní láti ṣe sùúrù pẹ̀lú ẹ̀ ni. Ṣó ti yé? Nípa ọ̀rọ̀ pé wọ́n tí bàbá wa yìí tún sọ, Alhaji Rilwan Saheed, nípa pé wọ́n fi letter headed paper kọ ìwé contract sí NNPC. Ẹ jẹ́ ká dà á sílẹ̀ ká tún ṣà. Torí nígbà yẹn, nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tán, Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ. Bàbá mi tó dáa ni wọ́n o, ẹ̀gbọ́n bàbá tó dáa ni Alhaji Rilwan Saheed sí mi o. Gẹ́gẹ́ bíi pé a súnmọ́ra gẹ́gẹ́ bí mo jẹ́ assistant wọn. Nǹkan tí ò bá yé wọn, wọ́n á béèrè, nǹkan tí èmi náà tí ò bá yé mi náà, màá béèrè lọ́wọ́ wọn. A jọ ṣiṣẹ́ pọ̀ títí tá fi ṣe gbogbo nǹkan tá ní ṣe ń gbà yẹn ni. Àwọn gan ò sọ fún mi tí mo jẹ́ assistant wọn. Tí èèyàn bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni tí a torí ẹ̀ ṣe letter headed paper àbí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ta ló mọ Akíolú? Ẹbí. Ẹ̀hẹ́n, nípa bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ. Èmi ni bàbá Àmúwò, àwọn ni chairman wa ń gbà yẹn. So èmi ni secretary ń gbà yẹn, gbogbo yẹn ti lọ. Then, kò sẹ́ni tí Ọlọ́run bá ní ọba aláforíjì. Gbogbo ìgbà tí à ń ṣe meeting lọ, kálukú ìrẹ́pọ̀ gbogbo ẹ̀ wà. Kálukú dẹ̀ ń ṣe bí ó bá ṣe fẹ́. Gbogbo ìgbà náà lọ́hùn, gbogbo mo wà nínú àwọn tí kábíyèsí kọ́kọ́ kó síṣẹ́ nígbà yẹn. First tí kábíyèsí dé orí ipò, mo wà nínú àwọn tó kọ́kọ́ kó sí iṣẹ́ nígbà yẹn tó jẹ́ civil servant. Àmọ́ kálukú wọn, wọ́n ń ṣe ẹgbẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀, kálukú ń kórè wọn. Àmọ́ nígbà tí ọ̀rọ̀ policy ti ṣẹlẹ̀ tó ti di bó bá o pa, bó bá o pa, ó ti di pé kí kábíyèsí náà ṣọ́ra ẹ̀, kó má di tó máa ju nǹkan. Ó dẹ̀ ṣe gbogbo nǹkan yẹn débi pé ìwọ tó bá fẹ́ rí kábíyèsí, ó ní àwọn processes tó máa ṣe. Ọba ìlú Èkó kì í kàn ṣe ọba tó kàn máa, ẹ̀yin náà mọ̀, ẹ̀gbọ́n mi, Alhaji Rilwan, ẹ̀yin náà mọ̀ bó ṣe ń lọ. Security ìgbà tí a máa ń lọ ṣe gbá ṣàwo nínú Ìgàòyè kan gbà yẹn, gbogbo ìlú dá, kò sí bẹ́ẹ̀ mọ́. Ó ti tó ní kálukú láti ṣọ́ra ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Lórí ti ọ̀rọ̀ iṣẹ́ tẹ sọ, ah, mi ò mọ aspect tẹ́yin fi wò ó nípa pé kábíyèsí ò fún yàn iṣẹ́, kò ṣe gbá, mi ò mọ aspect tẹ fi wò ó. But aspect tèmi fi wò ó nígbà kan wà tá wà ń sàlẹ̀, tí mo wà ń sàlẹ̀ Èkó, gbogbo 93, 94, 95, 96, 97, 98, 99 tó fi dé year 2000. Bó tẹ̀ jẹ́ pé oníṣẹ́ ọwọ́ ni mí, electrician mi, qualified electrician, tó dẹ̀ mọ̀ mí káàkiri, tó dẹ̀ ti gbé mi dá ìmọye, gbé mi dé Abuja, gbé mi dé Kaduna, gbé mi dé Kano, gbogbo ilẹ̀ West, kò síbi tí wọ́n ti mọ̀ mí níbi ọ̀rọ̀ electrician tí wọ́n gbé mi lọ ṣiṣẹ́ ńbẹ̀. Nísàlẹ̀ Èkó gan, àṣàlẹ̀ tí ó mọ̀ mí lórí ọ̀rọ̀ electrician. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, tá bá jí láàárọ̀ kùtùkùtù báyìí, ẹ lọ bèrè lágbolé Akíolú, a máa bẹ̀rẹ̀ sí ta draft ní àárọ̀ Monday. A máa bẹ̀rẹ̀ sí ní ta. Àmọ́ ẹ lọ síbẹ̀ ńsìnyí, ẹ ní rí ẹyẹ. Gbogbo èèyàn ló ti kó síṣẹ́. Àfẹ́ tó bá máa boná Ọlọ́run mọ́ra. Gbogbo tí mò ń sọ yìí kì í ṣe pé bóyá pé mo fi ń gbé kábíyèsí àbí pé bóyá kò sí nǹkan tó ṣe fẹ́mi náà. Àmọ́ bàbá wa ni wọ́n jẹ́, bàbá mi ni wọ́n jẹ́. Torí bàbá tó bí èmi, Ṣítù Animashaun, Àdèyí Animashaun, òun ló tọ́ bàbá wa Rilwanu, ọba wa Rilwanu, Àrẹ̀mú Oṣuọlálé Babátúndé. Bàbá tó bí mi ló tọ́ wọn, Alhaji Ṣítù. Àwọn náà dẹ̀ máa ń sọ. Ṣó ti yé? So, ó fún everybody iṣẹ́, á tún ránṣẹ́ sáwọn ẹ̀gbọ́n wa kan. Ẹ lọ mórúkọ àwọn tó bá kù wá o. Ẹ lọ mórúkọ. Ebi Badagry ni mo wà lọ ránṣẹ́ pè mí pé kán mórúkọ ọmọ mi wá.